Ayé mi ti dàrú. Ẹ̀yin ènìyàn, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi. Ṣé mo jẹ́ ènìyàn búburú ni? Àwọn ènìyàn ti kọ̀ mí. Mo jí láàárọ̀, mo gbàdúrà, mo ṣiṣẹ́ ṣiṣẹ́, mo fi ara mi rúbọ fún ìlera ayé. Àmọ́ síbẹ̀síbẹ̀, ayé kọ̀ mí. Wọ́n kọ̀ mí gẹ́gẹ́ bí ẹni wípé n ò yẹ fún ìbùkún. Àwọn ọ̀rẹ́ dà mí. Wọ́n fi ìrẹ́rìn mi ṣe ìròyìn. Ọ̀rẹ́ wá di ẹ̀rù. Ọ̀pẹ̀lẹ̀ sọ pé àkókò mi kò tíì tó. Ṣùgbọ́n mo sọ fún ara mi pé gbogbo ayé yóò gbọ́ ohùn mi. N ò ní dákẹ́ àfi tí gbogbo ayé bá gbọ́ ohùn mi. Ayé, ẹ gbọ́ mi yé. Ẹ̀mí inú mi yóò gbà mí là. Mi ò ní dákẹ́ títí tí gbogbo ayé yóò fi gbóhùn ẹnu mi.